Ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹbí mi, ẹ kúrọ̀lẹ́ ẹ̀yin ẹbí wa lọ́tún àti lósì, ẹ kú ìrọ̀lẹ́ ẹ̀yin ọmọ Nàìjíríà rere tó ń gbọ́ mi, ẹ kú ìrọ̀lẹ́ ẹ̀yin ikọ̀ àti ìríjú gbogbo. Èmi ni Olúfúnkẹ́ Victoria Fáyọ̀ṣe, Olúwa yóò ṣe. Ẹ ṣe ni tó ń ṣe ìyá Ayọ̀ Fáyọ̀ṣe. Èmi ni ìyá àwọn ọmọ náà tó pẹ̀lú àwọn àbúrò ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má wò mí níran, ẹ bá mi dá sí ní tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ má wò mí níran, ẹ bá mi dá sí i, ẹ bá mi gbàdúrà sí i. Ẹ̀yin bàbá bàbá gbogbo, ẹ̀yin màmá màmá gbogbo tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin abiyamọ gbogbo, ẹ̀yin abiyamọ, ẹ dákun, ẹ má wò mí níran. Ẹ̀yin ikọ̀ àti ìríjú Olódùmarè, ẹ jọ̀ọ́, ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, ẹ má wò mí níran, ẹ má wò mí níran. Mo ní ìdádúrà yín, mo ní ìdí ẹ. Ẹ dákun, ní àkókò yìí, ìjì lélẹ́yìí ni, ìjì ní kí ìjì kó kẹ́rù ẹ̀ kó lọ kó padà. Tí ò bá ṣe ìjì, ọmọ ọmọ àwa máa bá a máa sọ pé wọ́n ń bọ̀ wá lébi jáde, kí n kẹ́rù, kí n kẹ́rù, kí n kẹ́rù. Ìjì ni, kì í ṣàwọn àwọn tí ò mọ̀ gbàtà bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn ọmọ tá ti lóyún wọn tán ti bọ̀ gbàtà bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ ìjì nìyí bí kó tó di pé ẹ̀gbọ́n wọn bẹ̀rẹ̀ sí dáhùn sí. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín o. Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á tì yín lẹ́yìn. Ẹni jìyà lórí ọmọ kẹ́ tó wá máa jìyà lọ́wọ́ ọmọ. Ayé yìí ò ní bàjẹ́. Ẹ̀yin abiyamọ, ẹrù tí abiyamọ kì í tú wọn ní gbéyàlé wa. Lópin ọdún, ayọ̀ la máa fi ṣe. Ọdún tá à ń wò yìí, ọdún tá à ń wò yìí, ayọ̀ la máa fi wọbẹ̀, ayọ̀ la máa fi ṣe. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín, yóò dára fún yín. Ògo ni fún Ọlọ́run wa. Bàbá wa ọ̀run, bàbá ti ń gbàdúrà fún mi, Olúwa, àdúrà náà kó máa gbà fẹ́yìn náà. Bẹ́ẹ̀ ni kó rí. Àní ṣòfò ẹ̀mí o, àní fojú sọ́kún àwọn ọmọ ìyá, àní faragbàrú ẹ̀wọ̀n o. Ọ̀run á bá wa gbé wọn ró o. Olúwa, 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 dìde fún ìrànlọ́wọ́ mi, ṣàánú mi, ṣàánú gbogbo abiyamọ, gbọ́ àdúrà, wọ́n jà fi ìyàgbẹ̀yìn ayé o. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah o.
Hallelujah.